Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o ní gbogbo ibi tí ẹ bá ti wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, èmi náà ni mo tún dé ní dédé àsìkò tí mo bá dé báyìí o. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí gbogbo ẹ̀yin oníṣòwò lórílẹ̀‐èdè Location 9, mo kí gbogbo ẹ̀yin ìyálájé, bàbálájé, bàbálọ́jà, ẹ̀yin sister mi, ẹ̀yin daddy mi, ẹ̀yin brother mi, ẹ kú ọrọ̀ ajé o. Ha! Ó ga o, àní bá wọn kó sọ́wọ́ o. Eléyìí tún lágbára o, ẹ̀yin èèyàn. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ wà ní ìlú Nàìjíríà, gbogbo ẹ̀yin tẹ bá rí fídíò mi, ẹ wá nǹkan fìdílé, ẹ jẹ́ ká jọ fọ̀rọ̀ jómi tó rọrùn, ẹ jẹ́ bá ara wa sọ̀rọ̀. Ìjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí gbà? Ìjọ́ wo làwọn èèyàn wa ni wọ́n fẹ́ ní ìsinmi? Ìjọ́ wo nìyá lájẹ́, bàbá lájẹ́ ló fẹ́ jèrè ọjà? Ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà, àwọn èèyàn ń ṣiṣẹ́ bí akúra, àwọn èèyàn ń ṣiṣẹ́ bí erin, wọ́n jẹ̀jẹ̀ ìlérí, àwọn èèyàn ń dààmú lọ́tùn lósì wípé káwọn lè là, káwọn lè làlùyọ. Àwọn èèyàn ń ṣe wàhálà wípé káwọn lè jẹ́ ènìyàn. Ẹ wá wo ohun tójú àwọn ènìyàn ń rí ní Location 9. Ẹ wo bí wọ́n ṣe ń ba ayé àwọn èèyàn jẹ́. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, fídíò eléyìí ó ní agbára. Eléyìí tí mo tún gbé wá yìí, ó ṣe kí ni, ó ní agbára. Mo fẹ́ kí èmi àti ẹ̀yin, mo fẹ́ ká jọ gbọ́, mo fẹ́ ká jọ gbé yẹ̀wò, mo fẹ́ ká jọ bára wa sọ ètò ojú tọ̀rọ̀, mo fẹ́ ká ro àròjinlẹ̀. Ẹ má jẹ́ ká rí ní rí wípé kì í ṣe èmi àbí ẹ̀yin tẹ̀ ń wò mí ló ṣẹlẹ̀ sí, nítorí Bible sọ wípé fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara ẹ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn tó ṣẹlẹ̀ sí yẹn náà, èèyàn kan ni wọ́n. Àwọn náà dẹ̀ ń gbìyànjú ni, wọ́n lápá, wọ́n lẹ́sẹ̀, wọn ò ya ọ̀lẹ, wọ́n ń gbìyànjú iṣẹ́ ajé, wọ́n ń gbìyànjú kọ́ ọmọ lè jẹ, káwọn náà lè jẹ́ èèyàn, káwọn má tọrọ jẹ, káwọn má jalè, káwọn má ṣẹ̀ṣẹ̀ owó. Òun ni gbogbo ìgbìyànjú wọn. Kí wá lóde tó jẹ́ wípé ogun tó ń ja orílẹ̀-èdè Location 9, ogun afàkókò ẹni ṣòfò, ogun agbágbá lórí ẹni, ogun asọni sínú ìdè, ogun asọni sínú wàhálà àti ìdààmú, ogun asọnidàtọrọ jẹ, ogun asọnidà láìní, òun lógun orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn kan wà ní ìlú Nàìjíríà tí wọ́n ṣe iṣẹ́ ibi, tí wọ́n ready àti gbagbá lórí ẹni tó bá gbégbá sórí. Kì í ṣe ìdádúdùn títí wọn náà. Ogun Nàìjíríà ló sọ wọ́n dàbẹ̀, ogun Nàìjíríà ló tì wọ́n sí. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn kan wà tó jẹ́ wípé tí ìdùnnú tayọ̀ làwọn fi ń gbagbá lórí onígbá, nítorí pé kí ni, wọ́n ya ọ̀lẹ alápá má ṣiṣẹ́. Wọn ò mọ bí wọ́n ṣe ń sọ tọ́rọ́ di sísì. Wọn ò mọ bí wọ́n ṣe lè tiraka kí wọ́n làkàkà, kí wọ́n ṣiṣẹ́ ajé láti fi kó owó jọ. Bẹ́ẹ̀ dẹ̀ lẹlòmíì mọ bó ṣe lè ṣiṣẹ́, ẹlòmíì á ṣe iṣẹ́, iṣẹ́ tí ẹlòmíì ṣe ní ìlú Nàìjíríà wípé kóun lè fi là, kóun lè fi jẹ́ èèyàn. Nílùú òyìnbó gan, ẹlòmíì ò ṣerú ẹ̀. Ẹlòmíì ìtítì ló máa wà tó ń sáré àtijẹ àtimu àti jẹ́ ènìyàn àti bẹ́gbẹ́ pé láti àárọ̀ títí di alẹ́, tó máa sá eré yẹn for good 12 hours, 18 hours, ó máa wà níbi àjẹ àmú, tó máa máa sá kìjokìjo, tó máa máa sá kàtàkàtà nítorí àtijẹ àtimu. Síbẹ̀síbẹ̀ kẹ̀dẹ̀ nìyí, pàbó ló já sí, asán lórí asán, òfo lórí òfo, ìmúlẹ̀múfo ni gbogbo ẹ̀ já sí. Àwọn ọmọ Yorùbá àtàtà, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ìjó dàbí ẹlòmíì tó bá bí léèrè wípé kí ló sọdá láìsàn, á lóun kó sọ́wọ́ àwọn 419 ni. Ẹlòmíì tó bá bí pé kí ló sọ di hypertension, á sọ wípé òun kó sọ́wọ́ àwọn oníjìbìtì. Ẹlòmíì, àwọn tó gba tí wọ́n lù ní jìbìtì ló sọ di èrò ọ̀run. Kì í ṣe pásìkò kó ẹ̀ ti tó, kì í ṣe pé ó yẹ kó kú. Ogun Nàìjíríà ló sọ wọ́n dà bẹ́ẹ̀. Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Àwọn ọmọ káàárọ̀ oòjíire, ìṣẹ̀lẹ̀ burúkú gbà òun ni eléyìí tó ṣẹlẹ̀ yìí. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ń wo fídíò yìí, ẹ má rí ní wípé nothing dey happen. Èmi Lady K Ìfẹ́ Olúwa Show, ó sọ fún yín wípé something bad is happen sí àwọn èèyàn ní ìlú yẹn. Ẹ bá mi pín, ẹ bá mi share ẹ̀ káàkiri káwọn èèyàn kọ̀ kẹ́kọ̀ọ́, nítorí ọdún tuntun la wà. Kọ́ ló má jẹ́ àṣekòǹgẹ́ aburú, kọ́ ló má jẹ́ àpàdé ogun alágbèédá, kọ́ ló má jẹ́ ká pàdé àwọn tó ń gbagbá lórí ẹni tó ń sọ̀yọ̀dá láìníṣẹ́ lọ́wọ́ mọ́. Ẹ bá mi share fídíò tí mo gbé wá, ẹ jẹ́ àjọ wò ó. Ẹ bá mi share. Ẹ̀yin tẹ́ bá wò mí fún ìgbà àkọ́kọ́, ẹ subscribe sí YouTube channel mi. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀yin máa wò mí lélẹ̀, ẹ subscribe sí YouTube channel mi. Tó bá dẹ̀ wá jẹ́ wípé ẹ̀yin ti máa ń wò mí tipẹ́tipẹ́, Ṣùgbọ́n tí ẹ subscribe àbí tí ẹ tọ notification bell yín sílẹ̀, mo fi àsìkò yìí, mo fi bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ tọ notification bell yín sílẹ̀. Ó ṣe pàtàkì, ó ṣe kókó pẹ̀lú àwọn fídíò tí à ń mú wá lọ́lọ́kan òjọ̀kan. Ṣẹ́rí ìdí tá a fi ṣe gbogbo eléyìí? Láti lè máa fi ṣíra wa létí ni, láti lè máa fi ṣíra wa níyè, ká lè mọ̀ wípé ó yẹ ká bọ́ lóko ẹrú. Kì í ṣe wípé kò sí ọ̀nà àbáyọ fún wa. Ọ̀nà àbáyọ yẹn wà lọ́wọ́ èmi àti ẹ̀yin tẹ́ ń wò mí àti ẹ̀yin tẹ́ takú wípé one Nigeria lẹ fẹ́ máa ṣe. The more you keep on shouting "One Nigeria", the more you keep on putting yourself into a bondage. Ẹ gbọ́, the more tí ẹ bá ń pariwo "One Nigeria, one Nigeria", the more tẹ́ ẹ sọra yín sínú bondage, the more tẹ́ ẹ fìyà jẹra yín, the more tẹ́ ẹ fira yín ṣẹ̀sín, the more tẹ́ túbọ̀ wá wàhálà síra yín lọ́rùn, because ó ti tán ní location 9. Ẹ gbọ́, ó ti tán ní location 9. Ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ kọ́kọ́ wo ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ sí ìyálọ́jà yìí, ká wá sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹ mo kí wa o, gbogbo ọmọ Nàìjíríà tó bá ní àǹfààní láti máa gbọ́ mi lórí ẹ̀rọ ayélujára yìí. Ìkan tún rèé o nílùú Àyèré, Kogi State. Àyèré, tí a bá ń ti Àkùnù lọ sí Kàbà, tàbí tí a bá ń ti Kàbà bọ̀ lọ sí Àkùnù, tàbí à ń ti Ìhímà wá sí Àyèré, ẹ̀hẹ́n, ibẹ̀ la wà yìí o. Ṣọ́ọ̀bù ìyá kan ni mo wà yìí, ìyàwó ìránṣẹ́ Ọlọ́run, ìyàwó venerable ni. Wọ́n ń ta provision nínú ọjà. Lánàá òde òní yìí ni arákùnrin kan wá tó wá polówó ọjà fún wọn pé òun ń ta òróró keg keg. Òróró keg ọdún lẹ́wọ̀ yìí o. Devon Kings ní orúkọ òróró náà, pure vegetable oil. Ṣé àní kì í ṣe òróró ni? Wọ́n sì lè ẹ̀pa òun lẹ́wọ̀ yìí, òun ni mo fídíò yìí. Wọ́n sì lè ẹ̀pa ojú ara mi. Àlùfáà Òṣàṣọ̀nà ló sọ̀rọ̀. Ojú ara mi ni ìyá ìjà ló ga bó ti dà á ló ṣe omi. Omi ló wà nú ẹ̀, omi ló wà nú ẹ̀. Ó tún lọ gbé kejì ní ṣọ́ọ̀bù, ó ti gbé sí ṣọ́ọ̀bù, ó tún lọ gbé kejì, ó tún ṣí òun rèé, omi ló dànù ẹ̀. Àbí àrí nǹkan báyìí? Ẹ̀yin ìyá lọ́jà, ẹ̀yin bàbá lọ́jà, ẹ̀yin èèyàn mi gbogbo, ó lè ṣèmi, ó lè ṣèwọ́ lọ́la o. Ẹ máa fúnra o. Wọ́n ti tún dé. Omi ló ń rán rọ sí keg tí wọ́n fi ń ṣe òróró fún yàn, ₦35,000.
Per one keg kan, 35,000.
₦35,000 ni wọ́n ta ìkọ̀ọ̀kan rẹ̀. 70,000 lẹ́wọ̀n yìí o. Òróró King tó jẹ́ òróró tí àwa gbádùn, tó jẹ́ òróró tó dára nílẹ̀ Nàìjíríà.
Omi. Tó dẹ̀ seal.
Ẹ wo àwọn ayédèrú kan ti ń ṣe o. Wọ́n sì lè ẹ̀ pa bí ìgbà tí wọ́n á sọ pé company ló ti wá ní. Ó ní cork, òun lẹ̀ ń wò yìí. Ó ní cork tí wọ́n tún cork ẹ̀ pa pẹ̀lú rẹ̀, òun lẹ̀ ń wò yìí. Ó ní ring létí, wọ́n dé pa, wọ́n dé pa, wọ́n dé pa, wọ́n sì lè ẹ̀, wọ́n já lójú ara mi nílùú Àyèré. I'm Reverend Canon Ọ̀ṣàṣọ̀nà from African Church Àyèré, òun ni mò ń sọ̀rọ̀ yìí o. Ẹ kíyè sára yín, ẹ kíyèsí ọjà tẹ máa rà. Tó bá ti ń gbélé sọ̀rọ̀ yín báyìí, ẹ máa já a wò. Ẹ kọ́kọ́ já a kẹ wo tó wà nú ẹ̀. Olúwa ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀wọ́, ẹ̀yin jẹ́ ní oore ọ̀fẹ́ láti máa rí fídíò yìí, ẹ bá mi share ẹ̀ kó káàkiri ilẹ̀ Nàìjíríà pátápátá. Ẹ share ẹ jọ̀wọ́. Olúwa ò ní jẹ́ kẹ́ ẹ rajà ìbànújẹ́ o. Olúwa ò ní jẹ́ kẹ́ ẹ rajà ẹkún o. Abẹ́ ń wo àwọn ènìyàn, àwọn ènìyàn ìwọ̀nyí o. Àwọn ènìyàn lẹ́ ń wò yìí, àwọn ènìyàn lẹ́ ń wò yìí tí wọ́n wá ń wò ó láìfún ní kì í ṣe ọ̀rọ̀ wọn parọ́ mọ́ yàn. Àwọn èèyàn ní o, wọ́n wá ilé ìtajà ìyá òun rèé o, ilé ìtajà èrè o, ta provision òun tó oúnjẹ tútù ibẹ̀ ní o. Àbí ẹ kò rí? Ẹ bá wa share ẹ̀, ẹ bá wa share ẹ̀.
Ẹ bá wa share bó ṣe sọ yẹn.
Kó viral.
Ẹ bá wa pín kó go viral, ẹ jọ̀ọ́.
Ẹ fúnra o, òróró King ti domi o. Praise the Lord.
Lọ́dún tuntun.
Hallelujah.
Mi, ẹ̀yin bàbá mi, òun lẹ ti rí yẹn
Nàìjíríà tó bá ní àǹfààní láti máa gbọ́ mi.
Òun lẹ ti rí yẹn, fídíò náà lẹ ti wò yẹn. Nínú ọdún tuntun, nínú ọdún tuntun, kò sí ìjọba tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́, kò sí brother tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́, kò sí sister tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́, kò sí ìyá tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́, nítorí pé kí ni? Àwọn ogun ò tí ì rí jẹ. Àwọn ogun ò tí ì ṣe kí ni? Wọn ò tí ì rí jẹ débi tó máa ní pé kán ṣàánú fún ẹ, kí wọ́n help ẹ láti bọ́ lóko ẹrú, débi tó máa sọ wípé kí wọ́n ṣàánú ẹ o tí àwọn oníjìbìtì tí wọ́n bá gbagbá lórí ẹ. Now, ẹ wo adúrú owó tí wọ́n gbà lọ́wọ́ ìyá yìí, ẹni tó fi mọ́tò load òróró King wá, tó ní distributor lòun, tí wọ́n dẹ̀ rí tó kúnnu mọ́tò ẹ̀. Ẹjọ́, torí Ọlọ́run, nítorí àwọn ẹlòmíì lè sọ wípé ìfà ni, eléyìí ò ṣe ọ̀rọ̀ ìfà. Ẹ má gbàgbé wípé àwọn distributor, bó ṣe máa ń load ọjà sínú mọ́tò káàkiri nìyẹn, tó bá tójú bọ ṣọ́ọ̀bù sí ṣọ́ọ̀bù, tó bá tójú bọ lé sílé. Now, ẹ wá sọ fún mi, èèyàn mélòó lẹ mọ̀ tó kó sínú páńpẹ́ yẹn láti pàṣẹ wípé wọ́n pera wọn ní distributor, wọ́n sì lé ẹ̀ pa? Gbogbo wa la mọ̀ pé òróró Kings òun ni number one best òróró ní Nàìjíríà. Wọ́n dẹ̀ máa ń sì lé ẹ̀ pa ni, o ò lè yẹ̀ wò ọ̀tí tó bá já. Èèyàn tó rí nǹkan tí wọ́n seal tó dẹ̀ rà ní ₦70,000. Ah, ₦70,000 is a lot of money ní Nàìjíríà of nowadays, is a lot of money. 70,000 kì í ṣe ọmọdé owó. Iye oníyàá dẹ̀ kówó lé. Bẹ́ẹ̀ làwọn ẹlòmíràn ṣe máa kówó lé tó máa fi ta gbogbo odidi mọ́tò, bóyá 18 passenger lọ́ fi load ẹ̀ ní o. Kò sẹ́ni tó mọ irú mọ́tò tó fi load ẹ̀ lọ, tó máa fi ta gbogbo ẹ̀kún mọ́tò yẹn tán fún different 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 people. Ẹ wo iye èèyàn tó ti sọ sínú ìbànújẹ́ láti pàṣẹ wípé a fẹ́ ṣòwò, ká jèrè, ká lè rí nǹkan jẹ, ká má jalè, ká rówó fi rọ́mọ níléèwé, káwa náà lè bẹ̀gbẹ́ pé káwa náà ṣe kéde, ká má joyà lápá má ṣiṣẹ́. Ẹ wo tí wọ́n sọ àwọn èèyàn dà. Ẹ wo ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ sírú ẹni yẹn. Ẹlòmíín wà tó jẹ́ wípé kò ní tó woman yẹn tóun náà máa larí mọ́ incident yẹn. Àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ ibi yẹn, kí ló fà á tó dà bẹ́ẹ̀? Tó bá jó orílẹ̀-èdè tó dáa ni, ọwọ́ kan níjọba máa mú wọn, kò ní sí ààyè fún gbogbo irú iṣẹ́ ìlàdá ibi bẹ́ẹ̀. Yes or no? Kò ní sí ààyè fún ládàá irú iṣẹ́ ibi bẹ́ẹ̀. Kò ní fi ààyè gba iṣẹ́ burúkú bẹ́ẹ̀ láwùjọ, because gbogbo nǹkan máa ní ètò. Ṣùgbọ́n àníjọba òun ló fà á tó fi jẹ́ pé àwọn èèyàn bíi titi wa náà ni wọ́n ṣekú pa àwọn èèyàn. Mo fẹ́ kẹ́yìn yóò ro àròjinlẹ̀ débi wípé a máa rí ìyá lọ́jà mi tó jẹ́ wípé nígbà tó bá sáré gbé ọjà yẹn dọ́dọ̀ ẹ̀, ó dá mi lójú wípé 35,000 yẹn ó cheap yàtọ̀ sí iye tó ń tà ní ọjà gangan. Ṣùgbọ́n nítorí wọ́n ti pera wọn ní company distributor, àwọn èèyàn wò pé àti company ló ti wá ló jẹ́ kó gbọ́pọ̀. Ẹlòmíì á sáré lọ yá owó láti fi rà á. Ẹ wojú ayé lóde. Kí lèrè tẹ́ jẹ lára ìjọba orílẹ̀-èdè yìí? Kí ni ohun tí ẹ lè tọ́ka sí? Kí ni nǹkan tí wọ́n ṣe fún yín tó dùn mọ́ yín nínú? Kò sí. Àwọn wo ló ń jẹ́ kí ẹ̀mí àwọn èèyàn máa sọnù lójijì? Ṣe mọ̀ pé ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sí ìyá ẹ̀, tó bá jẹ́ tó ní high blood pressure ni, tó bá ṣe báyìí, ó lè gbàbẹ̀ kó sọdá kó lọ gbé tí shock bá mu. Ẹni tó lọ yáwó ṣòwò tó bá ríru eléyìí, kí lẹ expect kó ṣẹlẹ̀ sí? Ẹ jẹ́ ẹ máa ru wá ni. Ẹ wo Nigeria of nowadays, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn, ẹ wo ohun táwọn èèyàn ń là kọjá. Tó bá jẹ́ wípé ìlú tó dáa ni, irú mọ́tò tó ń kóru ọjà bẹ́ẹ̀ lọ, àwọn ọlọ́pàá kò sọ́gbọ́n pàdé ọlọ́pàá lọ́nà. Ṣùgbọ́n ìlú ò dáa. Ìlú Nàìjíríà of nowadays, tó bá pàdé ọlọ́pàá gan, ẹ fún wa ní iṣẹ́ àti tiwa, ọlọ́pàá gan á gba 500 wá lọ. But tó bá jẹ́ ìlú tó dáa ni, tí àwọn ọlọ́pàá gidi wà, wọ́n á dá wọn dúró, wọ́n á wo gbogbo paper, gbogbo paper tó yẹ kó wò, wọ́n á yẹ gbogbo ẹ̀ wò láti mọ irú ọjà tí wọ́n gbé dání, láti mọ̀ bóyá ó real àbí kò real. Wọ́n á wo permit wọn, wọ́n á wo ibi tí wọ́n ti get permit láti lọ distribute irú ọjà yẹn tí wọ́n bá pera wọn ní distributor. Bí wọ́n ṣe máa ń kidnap àwọn èèyàn nílùú nìyẹn tó máa ń kó wọn lọ gbé. Bí wọ́n ṣe máa ń kidnap àwọn èèyàn nínú ìlú tí wọ́n kó wọn lọ gbé náà nìyẹn, nítorí kò sí security, kò sí ọlọ́pàá, kò sí nǹkan kan.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí mi recent nílùú tí mo wà yìí. Ibi tó yẹ kí n gbà, mi ò gbà bẹ̀. Ọlọ́pàá ló dá mi dúró. Mo ní láti máa sọ fún wọn pé I'm new here. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá sọ fún mi wípé kí n lọ gba bòmí. Ká ní mo lọ jẹ́ èèyàn tó ti pẹ́ nílùú yìí, wọ́n máa fine mi. Ká bá wa sọ ẹni tó gbé ọjà, tó lọ ń tajà ayédèrú, tó lọ ń ta ọjà burúkú fáwọn èèyàn lọ́jà, tí wọn ò dẹ̀ rí ọlọ́pàá kankan mú wọn, tí ò sí ọlọ́pàá tó dá wọn dúró. Ẹ̀yin ọmọ Nàìjíríà, new year la wà yìí. Àìmọye ẹni tó máa kàgbákò láti rú àwọn àgbààgbà lórí ẹni bẹ́ẹ̀ yẹn. Ìjọ wo la fẹ́ ṣe lè dà? Ẹlòmíì lọ yá gúrúmì, ẹlòmíì lọ gba nápó, ẹlòmíì lọ gbowó microfinance bank tó fi ń ṣe business. At the end of it, á wá di wípé wọn ò ní rówó san. Èèyàn kan ṣì send fídíò kan sí mi ní àná. Mọ́ṣáláṣí lẹni yẹn ń sùn, ni woman yẹn ń sùn pẹ̀lú àwọn ọmọ. Mọ́ṣáláṣí, àwọn 419 báyìí náà ni wọ́n sọ dàbẹ̀. Wọ́n gbàgbá lórí ẹ̀ ni, ó kó sọ́wọ́ 419 ni, wọ́n gbàgbá lórí ẹ̀. Single mother ni, ó dẹni tí ò lè dá gbalé mọ́, ó wá dẹni tó sùn sí mọ́ṣáláṣí. Nísìkò wá níṣẹ́ kankan mọ́. Lẹ́nu ìyá yẹn send fídíò sí mi pé bó jẹ́ POS kí ìjọ torí Ọlọ́run kí báwọn ṣọ̀nà báwọn ṣe lè rí gbà káwọn tẹ̀ máa fi manage, àwọn á sì máa sùn sínú mọ́ṣáláṣí. Mọ́ṣáláṣí. Kẹ́ bá wo orílẹ̀-èdè location 9, ẹ wà lack of everything ní ìlú yẹn, ẹ dẹ̀ ṣe pariwo wọ́n Nàìjíríà. It is well with us o. Ẹ̀yin ìyá yìí, bàbá, tẹ bá wo fídíò, ẹ bá mi share. Mo fi yọ́nú Ọlọ́wọ́ bá bẹ̀yìn. Ẹ̀kọ́ lélẹ̀, this is a lesson. Ẹ̀kọ́ ni. Ẹ jẹ́ ká jọ kẹ́kọ̀ọ́ yìí. Ẹ jẹ́ káwọn èèyàn wá nílé lóko nírìn àjò, ẹ jẹ́ kí wọ́n rí. Ẹ jẹ́ káwọn èèyàn kí wọ́n tún kẹ́kọ̀ọ́, kó ní kálukú lè mọ bí wọ́n ṣe máa paramọ́ ní ọdún tuntun tó bá délẹ̀ tán. Kò sẹ́ni tó fẹ́ ran anybody lọ́wọ́, kò sẹ́ni tó fẹ́ gbé owó fún yàn. Ṣèbẹ́ni tó bá tiẹ̀ lè jàjẹyọ̀ àtàjẹsẹ́kù ló máa rántí pé òun fẹ́ ṣàánú èèyàn. Nàìjíríà ti dé level tó jẹ́ wípé kò sí àjẹyó débi tó máa ṣẹ́kù. Ẹlòmíì ò tiẹ̀ ní jẹ. Ìwọ tó bá jàjà rí nǹkan fi sínú, máa dúpẹ́ tiẹ̀ ni. Ẹlòmíì ò rí jẹ. Nàìjíríà ti dé level yẹn. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ bá mi share ètò yìí. Bẹ́ẹ̀ ṣe ń share, àbúrò ò ní kàn yín, ìjàmbá ò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, orúkọ ti tèmi ní Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín sílẹ̀, ẹ lè máa gbádùn àwọn program tá a bá mú wá lọ́lọ́kan òjọ̀kan. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣẹ́ owó ránṣẹ́ sílùú Nàìjíríà, dọ́là ti di gbàgbó, ó ti di ńlá. Dọ́là ti ṣe kí ni, ó ti lọ sókè, ó kọjá bẹ́ẹ̀ báyìí. Ẹ lọ download Lemfi app, ẹ wá lo referral code mi. Ẹ̀yin tẹ́ bá wà ní ìlú Nàìjíríà, ẹ ní ìlú Amẹ́ríkà, sorry, tẹ́ bá ti send owó sílé, ẹ máa gba $20 bonus tẹ́ bá ti lo referral code mi. Ẹ̀yin tẹ́ wà ní Canada, tẹ́ bá ti fẹ́ send owó sí Nàìjíríà, ẹ lo Lemfi app. Tẹ́ bá ti ṣe, ẹ máa gba $30 as bonus. Tẹ́ bá dẹ̀ sí download app yẹn, ẹ máa rí exchange rate bí owó yẹn ṣe rí, ẹ máa rí lójoojúmọ́. Ẹ máa ṣe kí ni, ẹ máa rí lójoojúmọ́. So ẹ lọ download Lemfi app. Ojú òní tìyìn. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ tí ló, mo dúpẹ́ lọ́wọ́ títí yín náà. Ẹ̀ ní nìkan ṣayé yìí o, ọ̀rọ̀ á bá mi ṣe gbogbo iṣẹ́ ayé yín. Ẹ ṣé gan. Ẹ mọ̀ wá tún gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra products iléeṣẹ́ T Health Natural Herbal, tí ẹ bá nídìí àgúnmu manpower, diabetes, high blood pressure, ọ̀pá ẹ̀yìn, jẹ̀díjẹ̀dí, flat tummy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iléeṣẹ́ TL ti kúrò ní iléeṣẹ́ tá ẹ̀ṣẹ̀ máa máa pariwo rojọ́, because product wọ́n ṣe kí ni, ó mú yes, product wọn wà òkè. Àwọn èèyàn dẹ̀ rà, wọ́n dẹ̀ give testimony nípa ẹ̀. Kì í ṣe mímọ̀ ṣe tàwọn náà. Ọlọ́run tó fi ewé àti egbòogi tó fi kẹ́ wa ní ilẹ̀ káàárọ̀ òjíire, Ọlọ́run tó fi ewé àti egbòogi tó fi kẹ́ wa ní ilẹ̀ adúláwọ̀, òun ni ká máa ṣe kí ni, ká máa dúpẹ́ fún wípé Ọlọ́run ṣe. Ṣé wá rí gbogbo ẹ̀yin tí ẹ̀ wá mọ lílò ewé àti egbò, àsìkò ti tó. Ẹ yé jẹ ṣọ́ọ̀kì mọ́. Ṣe rí oògùn, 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 ó tún máa ń fa nǹkan míì sí àgọ́ ara tó bá ti pọ̀ jù, because àsìkò tó yẹ kí ẹ lògùn kó ti gbogbo àìsàn yẹn jáde, kẹ́ flush ẹ̀ dànù kúrò lágọ̀ọ́ ara, ó kàn máa bá yín láì tiẹ̀ ni, á bá yín fi pamọ́ sínú ara. Ṣùgbọ́n àgúnmu àtàgbo, ó máa fọ àìsàn yẹn, á fọ́ dànù kúrò nínú àgọ́ ara yín. Àlàáfíà bá jẹ́ títí yín, ẹ̀ bá wà òkè.
Ẹ máa èyí tẹ́ máa yà mọ́gbẹ́, ẹ máa yà, èyí tẹ́ máa tọ̀ mọ́tọ̀, ẹ máa tọ̀. So ẹ pè mí lórí WhatsApp number mi kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ má tún wá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí orílẹ̀-èdè Nàìjíríà tàbí tẹ́ wà ní Nàìjíríà, tẹ́ wá wá ilé ìgbafẹ́, hotel tẹ́ lè lodge sí, hòtẹ́ẹ̀lì TM Royal Hotel ní ìlú Ìbàdàn. Oh my God, hòtẹ́ẹ̀lì yẹn, tẹ́ bá gbọ́ mi ní sọ pé ó bad, nǹkan tó bá bad, nǹkan tí ò dá ni. Ó good goodness, ó good, ó ṣe kí ni, ó wà pa. New hotel ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ni. New hotel ní hòtẹ́ẹ̀lì TM Royal Hotel. Ẹ lọ ṣe kí ni, ẹ lọ bá wọn dòwò pọ̀, ẹ lọ kí wọn níbẹ̀, ẹ lọ ṣe fàájì yín lọ́tẹ́ẹ̀lì yẹn. Hòtẹ́ẹ̀lì yẹn wà pa, ó mú yes. Hòtẹ́ẹ̀lì yẹn ṣe kí ni, ó wà pa, ó mú yes. Ẹ lọ bá wọn dòwò pọ̀, ojú òní tí ire o.